Tí ó po sódà mo jẹ fún ẹ làbó pọṣẹ mo jẹ tó ń yàgbẹ́ fóòmù. Send ẹ, bá mi tún send.
Kì í ṣe sódà nìkan, wọ́n fi mágùn sí lára.
Ipa.
Mo lu mágùn lára ẹ̀.
Bá mi tún send kí n wò ó. Kò ṣó mi báyìí mọ́.
Mo máa tún sẹ́ẹ̀dì sí.
Okay.
Máa tún sẹ́ẹ̀dì sí. Olórí burúkú. Kò ní já fún. Àṣìírí. Àwọn ọmọ mi ò rí bàtà wọ̀. Àgùntàn ìṣẹ̀ ìṣẹ̀ rẹ̀ fún bàtà jẹ́ ń gbọ́dọ̀ kan. Wọ́n wá bàtà sínú ilé. Kò sí bàtà.
So you book with the children and go.
Báwọn mi ṣe gbọ́dọ̀. Máa fọ́ báwọn mi ṣe rí fún yín.
Ah ah.
Àwọn tó wà ní ọlá kò ní ọlọ́mọ bá tí wọ́n jẹ́ ni.
Ẹ̀yin wo la fẹ́ pè sí gbòdì?
Ẹjọ́ nọ́mbà ìgbọ́n tó wà ní kílẹ̀ gan, ẹjọ́ ẹ bá mi sẹ́ nọ́mbà yẹn gan kí lè gbé wọn sẹ́pẹ̀. Ó dà ayé wọn fẹ́ bàjẹ́.
Máa send ẹ.
Àbọ̀ ṣì èrè àwọn ọlọ́bí mi ni.
Ha. Àgbàlagbà lẹ́yìn tá à ń sọ yìí, àgbàlagbà daddy ni wọ́n.
Mo gbọ́dọ̀ mo fẹ́ bá ọtún kí ni ẹ̀sìn. Ẹ nà ó àwọn olórí burúkú, ẹ máa check ẹ. Ẹ check kí ló ẹ ó tún wọlé báyìí.
Sí wọlé.
Kẹwo nǹkan tí mo bẹ̀ sí nígbà tí mo complain pé mo ń jẹ́ ìkòkò sẹ́yìn bìlì fún mi. Ìgbà tí gbogbo ògùn tó lò tí ò ṣiṣẹ́, gbogbo ẹ̀bùn tí ò ṣiṣẹ́, wọ́n tún wá lọ ra soda ash. Ìyàwó mi sọ pé kọ́hún ni kíní yìí o. My wife tell me say this thing is a kọ́hún.
Is a come? Your wife say is a come.
Mi ò pé ó lè ṣe wẹ̀ fún mi. Mi ò pé ó lè ṣe wẹ̀ fún mi. Ó mo ní mo lọ sí rí olóòrùn àlọ́jà ni nígbà tó bàtà wá ṣẹlẹ̀ tí mi sì.
Ṣé ìgbẹ́ lélẹ̀?
Tó mọ̀ kí àti ìyá rẹ̀.
Ṣé ìgbẹ́ ló ń foam báyìí?
Kí ló rí?
Ṣé ìgbẹ́ ló ń foam báyìí? The poo is foaming.
Ẹ now, they want to kill me. I know what I'm saying. This is
Yéèpà. Yéèpà.
They are looking for my property. They are looking for my property.
Send me your house. Let me see your house. Let me see. Kí n tẹ wo property tó fẹ́ pa ẹ́ fún. Bá mi send picture, bá mi send picture lé kí n wo.
Àwọn tó ń bá ṣẹ́ mi báyìí náà, bí a oníjà fún.
Bá mi send picture.
Tó bá sùn lé mi.
Kí ló sọ?
Ẹ ló sà.
Ẹ mo wà pẹ̀lú ẹ̀ ṣínà.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Bá mi send picture lé. Àwọn èèyàn bẹ́ẹ̀ ké picture lé ilé kọ́ wo ilé tó fẹ́ pa ẹ́ fún kọ́ wo bí aṣọ wọ̀ tẹ̀.
Mo ń bọ̀. Lórí burúkú àṣírí àṣìgbé. I know, very stupid human being. Lórí burúkú àṣírí.
Ṣé dókítà wà ní ìgbẹ́ yìí sìn ní pé ìgbẹ́ yìí sìn, ṣé ìgbẹ́ dókítà lọ ní ọ̀pọ̀ dókítà ló ní ó wà poison ló ṣe ya foam ní kò yé mi.
Ẹ gbọ́dọ̀ tí mo sọ ni, wọ́n ṣe yí gbọ́ngbà tí gbogbo ògùn yóò ṣiṣẹ́. Àní màá tún máa bí lóògùn, màá tún máa bí lẹ́rìí pé kí ló ń wá? Kí ni nǹkan tó wá? I'm working because of you, because of you and my child. What are you looking for? Okay, ó yá, ẹ jẹ́ kí n bọ́ sígbó yín. Ọmọ tí mo ṣe solution pẹ̀lú ẹ̀. Ó sì yẹn tí mo ṣe solution pẹ̀lú ẹ̀. Kò fẹ́ máa jẹ́ sọ́lẹ̀ mú mi. Kò fẹ́ máa jẹ́ sọ́lẹ̀ mú daddy mi.
Ah, ah.
Àwọn àmì ìjà wà lórí ẹ̀. Ajá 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 ajá. Àti ilẹ̀ ló ti ṣó gbẹ́dẹ̀ ló sọ̀rọ̀ property. Àti ilẹ̀ ló ti ṣó.
No, tó bá tẹ̀fẹ́ gba property, ó gbọ́dọ̀ máa jẹ́ surname ẹ̀.
Ah, olórí burúkú. Ọlọ́run bàbá tiẹ̀ jẹ́ ni.
Jẹ́ kí n ní sùúrù, ní
Bẹ́ẹ̀ ni láti ẹ̀ tó ṣe, inú lẹ́mi ló ti ṣe. Kò ní dá fún un.
Ṣé upstairs ilé yẹn ni? Ṣé upstairs ilé yẹn tó fẹ́ pa ẹ́ fún ni àbí?
Upstairs lèmi gbé.
Ó ṣe.
Upstairs ni màá fún yín nọ́mbà.
Ló jẹ́ wọlé ẹ̀, jẹ́ wọlé ẹ̀, ilé ẹ̀ yẹn mo fẹ́ wò torí ọmọ aláì.
Ẹ bá ní kọ́ tó a ní kọ́ lọ kó pe IG àwùgó díẹ̀. Àwùgó díẹ̀.
Lálùbáyìíká, calm down, ó lálùbáyìíká. Ha.
Oníjà fún àṣírí.
Bá mi send ilé ẹ̀, jẹ́ wọlé ẹ̀.
Ó yá, that's my.
Wow, very very beautiful. Ah ah. Ah ah. Ṣe bóun náà lẹ́jọ́ wa, òun náà lẹ́jọ́ jókòó náà, very fine. Ah, àwọn kí ni, ah ah, ó tó kó pa ẹ́ lóòótọ́. Iwájú ilé ńkọ́? Pálọ̀ yẹn mad. Ẹ wo bó ṣe set ilé, very nice. Ẹ wo curtain, curtain yẹn tẹ̀ wọ́n gan. Look at the chair now, look at it. Ó tó kó pa. Ah ah, ẹ wo ṣe setting, ẹ wo setting lé náà, ẹ wo iná, ẹ wo yẹn, ẹ wo ilé yẹn náà, ẹ wo ilé yẹn.
Tó bá jẹ́ ọ̀tẹ̀ bí ọjọ́ ẹbí gan dáadáa ni. Èmi àbúrò wọn kọ́ lé ẹ̀kọ́ pè kọ́ wá ní pé kí ló ṣẹlẹ̀ ìgbà tí mi ò pè wọ́n. Wọ́n wá ń pè pé bẹ́ẹ̀ yí olú ìṣe ìṣe good person kò ní dá fún wọn. Ìṣẹ̀dá bàbá mi, ìṣẹ̀dá ìyá mi, ìṣẹ̀dá ìyá mi ló máa tó wọn dé. Mo tún padà bọ̀, mo tún lá dẹ̀.
Ṣé three bedroom lélẹ̀ ni?
Àmì sẹ́yìn gómìnà pálọ́sẹ̀ fún ibọ̀ tó tóbi gan.
Ṣé àṣẹ wọ̀ ló kọ́lé?
Èmi bá ní mo kọ́, mo gbàgbẹ́ ní mi sí parí site.
Ok, mo bọ, ok. So ibi báyìí sí rented, ó dẹ̀ fine yo. Rented house ló ṣe báyìí. Wow.
Bẹ́ẹ̀ ni, mo rent ẹ̀ ni.
Ah ah, this is so nice, this is so nice. Tí landlord gan máa wọ bíbáyìí gan, landlord tí ó bá wọlé gan, ó máa ní kẹ́ kúrò. Ah, ó náwó gan síbí o.
Olórí burúkú. Ọkọ tìyàwó òun ni wọn kì í jà. Kí n fẹ́ lómi láàárọ̀ la máa jà. Kí olóòrùn kó lẹ́nu mi náà ẹ máa jà. But plan yẹn ti wà lẹ̀ tipẹ́ nípa ẹ̀jẹ̀ ká pa. Ẹ̀jẹ̀ pa, plan yẹn ti wà lẹ̀ tipẹ́. Ṣètò wọn jẹ́ mo kú yìí náà. Àwọn olórí burúkú tó sọ pé
Ṣé mo lè add ẹ̀gbọ́n sí call?
Àwọn náà máa gbé property mi àbí.
Ṣé mo lè add ẹ̀gbọ́n sí call?
Oní já fún ọ, ọlọ́mọ bá tiwọn jẹ́.
Ṣé mo lè add ẹ̀gbọ́n yẹn sí call?
Ẹ á di wọn. Ẹ á di wọn.
Ok.
Ọlọ́mọ bá tiwọn jẹ́ ni. Tọ́ba lè fà ìgan kọ́ máa bọ̀.
I will send money to ticket kọ́ máa bọ̀ Nàìjíríà, kò ní já fún wọn.
Mo ń bọ̀, mo ń bọ̀, á yanjú ẹ̀, Abọ́ládé.
Ẹgbẹ́ wọn bàjẹ́ ni, sọ fún mi pé kí ló gbẹ.
Ní sùúrù, jẹ́ ìpè padà, ní sùúrù, jẹ́ kí ní sùúrù, jẹ́ ìpè padà, jẹ́ ìpè padà, ní sùúrù, ní sùúrù, one second.
Uncle AK, don't give him that person's number.
I want to call him. I want to call that one now. Yìí ṣe ẹ mọ bọ̀bọ̀ tó sọ̀rọ̀ ìjà, ṣe wọ́n ti bọ̀bọ̀ yìí?
The guy with the missing teeth that's giving him 5K a week. Couldn't yet. Auntie Sharon, good afternoon.
Hello sir, èmi àti àbúrò ṣì náà là ń sọ̀rọ̀.
Fọláṣadé, good afternoon.
So ó ní kí n ṣé mo lè yá dín mọ́ kọlù pẹ̀lú ẹ̀. Ọ̀rẹ́ ó ní ọ̀rọ̀ yẹn ò kàn yín o, ní pé kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀.
Mo tẹ̀ mọ́, mo ti sọ̀rọ̀ ọmọ yẹn fún yín. Ó ẹ wò ó tẹ́lẹ̀ ọmọ yẹn tí mo kọ́ tí mo lè fi pè, tí mo kọ́ tí mo lè fi pè wàhálà.
Ó jẹ́ lóun fẹ́ ra ticket fún yín kẹ́, ó lóun máa ra ticket fún yín kẹ́ máa bọ̀ ní Nàìjíríà, kẹjọ wá fojú kojú.
Ẹ jẹ́ má bínú sà, mo bí sì jẹ́ gbọ́, àjẹ́ bàbí.
All right.
Ọmọ yẹn, mo sọ fún yín pé kò ní ẹ̀, mo bí sì jẹ́ má bínú, a máa sọ nípa yẹn.
Àtàlọ́ lè ti ń busy, ẹ padà pé ṣínà. Please power tap on your screen, guys. Hello ṣínà, wọ́n náà wọ́n busy báyìí, mo fẹ́ ní kí á dì wọ́n bọ̀, wọ́n náà wọ́n busy.
Ọlọ́run máa bá tiwọn jẹ́ ni, wọ́n máa busy ni, wọ́n máa busy ni.
Yé pa.
Wọ́n máa busy, wọ́n máa busy ni, ògùn máa pa wọ́n ni, màá lọ bọ́ ògùn torí sí wọn.
Ní sùúrù jẹ́, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
No, yes sir, tó bá jẹ́ family gidi, tàbí ẹ̀ka wọ́n pè, àbúrò yín kọ́ ní ẹ̀kẹ́ pè. Nobody ask me anything. Nobody ask me anything. Ìjọ tí àwọn mi sọ fún mi pé tí wọ́n ti àpò ráìsì kan jẹ mí lójú, mo pe lórí ẹbí wa. Which is brother wọn tó jẹ́ sí wọn, mo pè wọ́n lórí fóònù. Ẹ wù nǹkan báyìí báyìí báyìí. Wọn ò rí nǹkan sọ sí. Mo pe family ẹ̀ náà same thing. Ṣé wọ́n kí lẹ́bi dàrú ni? Ó lè ti dàrú. Yes, ó ti dàrú náà, kí ló ń wá?
Ẹ jọ, ta ló lè bá mi pe ìyàwó ṣínà? Ọtí ọtí, ẹjọ, ẹ wá sókè.
Ah, Ọlọ́mọ pàṣẹ ẹ̀jẹ̀ ni o. Ọlọ́mọ pàṣẹ ẹ̀jẹ̀ ni. Mo kàn mọ́ fọ́ọ̀rọ̀ kí ni. Ọlọ́mọ pàṣẹ ẹ̀jẹ̀ ni.
Ẹ ní sùúrù ṣínà, ní sùúrù, jẹ́ ká pe ìyàwó ẹ, ní sùúrù, ní sùúrù.
Ah, Èmi sọ pé inú ìnira mo ti ń gbowó.
Níbo ló wá kọ́mọ sí?
Ọmọ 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 àti náà ọba kọ́ mi àwọn. Nígbà tí mi ò kí ń gbọ́ wọ́n. Máa kọ́ wọ́n fún. Because mi ò ṣe ń tó tọrọ nǹkan. Bí tí wàá sí lọ́ọ̀ mi màá mú gàrí.
Mo sọ ma pé ẹni tí wọn ò lè tọ́mọ ẹbí ìyá ẹ̀ ṣe fẹ́ tọ́ ọ.
Bàbá mi, bàbá mi, if my mother is alive, nobody can take my child. Leave me my house. Mo máa wọ òbí tí mo ní.
Ọ̀rẹ́, ní sùúrù, jẹ́ kí n pe ìyàwó ẹ̀, ní sùúrù.
Wọn ò lè bàbá bàbá wọn ò lè gbọ́mọ kúrò nílé mi. Ìyá ìyàwó akẹ́rù kúrò nílé mi.
Ọ̀rẹ́, ní sùúrù.
Màá tó bọ́ọ̀lù fídíò bá tó kẹ́rù tó ń kẹ́rù yẹn jáde. Màá tún fọ́ọ̀dù sí ìsìn.
Jẹ́ kí n wò.
Ìwé mo lè ń kó lé.
Jẹ́ kí n wò, jẹ́ kí n Send it, send it.
Ìwé mo lè ń kó lé. Ọmọ lọ àyẹ̀kẹ́ láàárọ̀ yìí.
Má ẹ̀kọ́ àrẹ ní sùúrù.
Yes. Ìkà came up.
Jẹ́ kí n wo fídíò yẹn.
Àbóṣe.
Jẹ́ kí n wo fídíò yẹn. Ọtí ọtí, ṣe ní second phone bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, bá mi pe nọ́mbà yìí, 090.
Kó pe àbúrò ẹ̀ nísìnyí, kó sọ fún un. Kó pe àbúrò ẹ̀ bá
Ẹ lọ mú padà.
Ẹ ní sùúrù.
Ẹ ó dẹ̀ ẹ lọ mú fún mi padà.
Iṣẹ́ tí olúkálùkù ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Yes. Iṣẹ́ tí olúkálùkù ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ní bá gbógun fọ́lẹ̀ mi. Ọlọ́run gbé fún mi ni. Àmì lè jẹ́ sí pọ́pásì. Lọ́wọ́ sọ yóò dájú wá sílẹ̀. I no dey come around. I no dey go there.
Yépa.
Ah. Ọmọ ìtọ́jú ìbúkú ni. Àbúrò mọ̀ náà. Àbúrò yìí kọ́ lẹ́kẹ̀ pè ní. Àbúrò sábúrò lẹ́kẹ̀ pè ní. Family lẹ́kẹ̀ pè náà. Ẹ̀wọ̀n wà lẹ́yìn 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 ẹ̀.
Wọ́n wà, ok, wọ́n wà lẹ́yìn ìyàwó.
Yes now. Ẹ̀ ń gbà ìgbà tá a nífẹ̀ẹ́ ara wa. Ṣèbí tí wọ́n ti kó wọn jáde nígbà yẹn. Kí ló ní àwọn pọ́pátì wo ló ní? Ọmọ ọmọ jáde, wọ́n kó wọlé, wọ́n kó wọlé mọ́tò. Onílẹ̀ mi níbi báyìí, onílẹ̀ mi báyìí, ọ̀yà, wọ́n lọ pọ̀ náà. Ọ̀gá náà máa dìde náà. Àbúrò orí burúkú ni wọ́n. Kò ní dá fún ọ. Èmi ò ṣe pa, ó tún lọ́jọ́ mi ọjọ́ rẹ.
Ẹ tẹ́ ìsìnkú lójú anybody, àti wọ́n àti ìyàwó ẹ̀, kò síkú lójú yín.
Yes sà.
Pẹ̀lú nǹkan tó ń
Máa send sí máa send sí ní WhatsApp.
Ó dàbẹ̀ ní pé iṣu tó ń pa yẹn, iṣu tó ń pa yẹn gan. Ó yá, yẹ́sà, obìnrin wọn ló máa kó ọmọ kó làkàtà tó máa ro pẹ̀lú yín? Ẹ kò sọ sọ́kùnrin ẹ̀yìn náà, obìnrin wọn ló máa kó ọmọ kó làkàtà tó máa ro pẹ̀lú yẹn? Wọ́n ṣe ń ta oògùn, wọ́n ṣe ń ta ọfà, gbogbo ẹ̀ ní mo rí. Mo lè tó fi ilẹ̀, mo tó fi ilẹ̀. Ìgbà tó wà nílẹ̀ mi, o lè máa jáde kó máa sọ mọ́ lọ sí ọdún eégún, o lọ sí orò, o lè ṣe. Mo lè tó fi ẹlẹ̀ kó máa ṣe everything. Wọ́n fi máa gùn sí lára. Ó ti yẹ, o tún dọ́, o tún jẹ́ kó yé mi. Mo fẹ́ bá ẹ sùn, ara mi ṣe gírírí.
Yípa.
Mo tún sọ níbo ló ti ní mágùn?
Tó fi ṣọ́ọ̀kì, ó fi electric ní, ṣé ó fi lọ sára ni?
Ẹ̀yin máa wọ̀ bí. Àmọ́ tó bá jẹ́ ìbí mọ́ káyìn náà máa jẹ́ ìbílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ máa lọ
Ah, ó yé mi, ó yé mi. Hey, oríṣiríṣi.
Nọ́mbà yẹn ò lọ.
Nọ́mbà yẹn ò lọ.
Ẹ ń bá padà.
Nọ́mbà yẹn ti kú nìyẹn.
Ẹ jẹ́ kí n tún pa.
Mo bọ̀ máa sẹ̀rẹ̀ kílẹ̀ sí yín. Ọ̀rẹ́ mi kan wá mi bọ̀ ló ń pè mí lórí fóònù.
Ẹ wá kí ni ẹ̀ ṣẹlẹ̀ sí lórí burúkú.
Mo sì máa pè ẹ́ o because
Kọ́ lọ sọ́dọ̀ àìdí àgọ́jẹ now, máa débẹ̀ nísinsìnyí. Màá lọ sí tọ́lá pé mi sí àgọ́jẹ. Màá lọ síbẹ̀ nísinsìnyí. Èmi lọ́pọ̀ wọ́n ti ní
Ẹ jẹ́ kí n save nọ́mbà yẹn kí wọ́n máa lọ́wọ́ ta.
Ẹ no, kò sí, èmi náà WhatsApp náà ló ti pè, kò lọ.
Màdámù mi ló sáré tẹ owó kọ́ lọ flush inú fún mi.
Kò sí online lórí WhatsApp.
Màdámù mi ló sáré tẹ owó kọ́ lọ sáré lọ flush inú. Olórí ibú àìjọ sọ̀rọ̀ oníjà fún ọ.
Ẹni bí akó bá send nọ́mbà ìyá gẹ̀yìn.
Tó lè sọ ní nọ́mbà ìyá gẹ̀ yẹn, ìyá ẹ̀.
Kò tẹ́ ní àyà ìyá yẹn gbọ̀ngàn náà ni.
Sọ ní nọ́mbà ìyá ẹ̀, sọ ní nọ́mbà, sọ lè send nọ́mbà ìyá ẹ̀ sí mi.
Àwọn jẹ́ kí n tí wọ́n sì lè rí.
Bá mi check nọ́mbà ìyá ẹ̀.
I want to see, I want to see Soya. They are mad.
Nísìnyí. Ipa.
They are fucking mad.
Fucking mad, yes, that's the point. It's very mad. Yes. Jọba mi try, bá mi send nọ́mbà ìyá, mo ní nọ́mbà ìyá ìyàwó yẹn bọ̀, bá mi send.
Mo ń bọ̀, máa gbogbo ẹ̀ náà máa tẹ̀ fún yín sí.
Ee, ó ga o.
Torí burúkú àṣírí dá. Èèyàn tí mo máa plan life bí bá tó wà ní Canada. Wọ́n ṣáàjì mi 22 million fún gbogbo family mi ká lè máa lọ.
Èlò?
Ká lè fi lọ gbogbo family gbọdọ̀ ó kéde àyè ìjà.
Èlò ló charge fún Canada? 2 million kẹ?
No, 22 million.
20.
Ní pé fún family, kí ló orúkọ ẹ̀?
Family visa.
Yes, 22 million.
Ẹ ṣe pé tó wà lọ.
Ẹ mi ò mọ sọ fún àkọlẹ̀ kọ́lẹ̀ yà sí put on there, that's why you guys there. Ká lè ṣàwọn kankan lẹ̀.
Ìwọ ló bá ti kọ́kọ́ lọ náà, wọn family kẹ wá ti lọ wá kọ́kọ́ lọ jagun dè wọ́n ní bó ṣe máa
Ìfẹ́ tí mo ní ni, ìfẹ́ tí mo ní ni. Tẹ́bá dè notice mi gan, ẹ bá gbé mo nífẹ̀ẹ́. Tẹ́bá kí mi nífẹ̀ẹ́ ní bó tó ṣe, wọ́n ti máa mú un. Wọ́n ti ṣèkà fún un. Ah, mo ní àṣàṣì gbogbo àṣàṣì tí mo rí, mò ń dá padà, mò ń ká wálẹ̀ ni. Tó yẹ kí n máa dá padà fún ọ.
Ó ṣe.
Mò ń ká wálẹ̀.
Àkíkà.
Mò ń ká wálẹ̀ because èmi náà, tí máa lọ ní pé kó lọ bá, tó bá lọ bẹ lómi nǹkan. Àbá àwọn ọmọ mi tó wà lọ́dún Èyí máa ń ní àwọn ògbónú ìyàn.
Ó tẹ̀ lọ bá wọn, exactly.
Tó bá yẹ kó ògbónú yìí, ọ̀ni máa ta fà. Èmi tó tún ta lọ́fà. Wọ́n tún ta mí lọ́fà. Ayé wọn bàbá.
Báwo lóbìnrin tẹ̀ ṣe máa wà ẹni tó bímọ fún, ó dẹ̀ máa ta lọ́fà tó fẹ́ padà nù? That's so bad. Tó bá pa ẹ́, kí ló gain?
Ó máa jẹ́ ni o.
Kí ló fẹ́ gain?
Ó máa jẹ́ ni bó ṣe ṣe nínú wọn nìyẹn, ìyá ògbélé ọkọ, ìyá ògbélé ọkọ.
Yé pa ìyá ọkọ ní ìyá ògbélé ọkọ, ìyá ìyá ẹ̀ náà ògbélé ọkọ.
Wọ́n jọ wà mí tó ń gbé bẹ́ẹ̀ ni.
Yé pa, irọ́ ni o.
Tó bá jẹ́sẹ̀ kọ́ lọ́dá ìdí mi. Mo sọ mo láwọn mẹ́ta, àwọn mẹ́ta ni mo bá mẹ́.
Ègún nìyẹn, ó ti dègún ìdílé nìyẹn.
Ẹ jẹ́ máa kí ni ẹ̀kí sọ́ọ̀dẹ̀ sí.
Sámi send nọ́mbà ìyá ẹ̀ kí n kọ́kọ́ pé ìyá ẹ̀ náà kí n fún ìyá ẹ̀ lè pé.
Gbogbo ìgbàdá máa sẹ́yìn sí, ẹ jẹ́ máa wọ̀ yìí. Everything máa send. Ìgbà tó ń kẹ́kọ̀ọ́ lẹ́nu lé gan, tó sọ fún mi bẹ́ẹ̀ ni mo kẹ́kọ̀ọ́ síta, I will forward everything to you.
Power tap your screen, guys, and kindly achieve my message.
Tó tún ṣẹ́yìn lé mi.
Ó ṣẹ́yìn fún tàjí, ṣé wọ́n ló ṣẹ́yìn fún àbí ta ló ṣẹ́yìn fún?
Èmi kọ́ ni mo ní tọ́jú mo ní tó máa ṣẹ́ ni. Tó máa ṣẹ́ ni.
Ó lè jẹ́ wọ́n ló ní.
Wọ́n ti plan ilẹ̀ náà.
Hey.
Wọ́n ti plan ilẹ̀ rẹ̀.
Ẹ bá mi send nọ́mbà ìké pé mummy ẹ̀ kó máa bọ̀ lókè, kó wá ṣàlàyé bó tún ṣe jẹ́, because ẹ ti ń gbé mi lọ fà. Ìwọ àtìyàwó ẹ ti ń gbé mi lọ bí tí mi ò mọ̀.
Kóòtù tó bá da jù ní kí wọ́n lọ. Kóòtù tó bá da jù ní kí wọ́n lọ àgọ́ díẹ̀. Kóòtù tó bá da jù lágbàáyé, àgọ́ díẹ̀.
Ìwọ àtìyàwó ẹ ti.
Ìbò ṣe ń kẹ́kọ̀ọ́ jáde kí máa wo. Olórí búkà ìbò ṣe ń ṣẹnu lẹ́nu gbogbo ẹ̀mọ́ sẹ́lẹ̀ sí kí máa wo. Ó sọ fáwọn èèyàn, ó sọ, ó lè mi mo kẹ́kọ̀ọ́ síta, èmi mo lóhùn síta. Olórí burúkú. Abáláwo bàbá ìtọ́ tó yẹ kọ́mọ kó lé mi mo fẹ́ rí.
Hey. Sọ̀hún lílé, mo ti rí bó ṣe ń kẹ́rù síta. Ìwọ náà wá rẹ́kọ̀dì ẹ̀ bó ṣe ń kẹ́rù síta. Ó wà lè ní kó stop, kó má kẹ́rù.
Ẹ mo fi ọlọ́run bàbúrà, mo tún dọ̀bálẹ̀ fún ìyàwó mi. Ẹ bílẹ̀ rè, mo tún dọ̀bálẹ̀, kódà mo tún mọ̀ pé tó bá tún sùn mọ́jú, tá a bá tiẹ̀ bára wa gan sùn, ó bọ́ síta rẹ̀ tún balẹ̀. Ó ṣe ẹ mọ̀ tóbìnrin bá ti ṣíwù wá, tó bá ti mọ̀ pé mo ti ká òun, tó bá ti mọ̀ pé mo ti ká òun bó ṣe wà yẹn, ó máa sáré pè yẹ́ ìyẹn máa bá kẹ́rù ni. Kódà ẹlẹ́kẹ̀rin lélẹ̀, mo lè tún ṣẹlẹ̀ sínú lé mi.
Ó bad, ó wà very sad.
Ọ̀nà ìmọ̀ pé gbogbo ọmọ àgbáyé wọn ní dáwọ́ fún un. Mo mọ̀ kọ́tọ̀.
Ọlọ́run sọ ká-
Sọ pé wà bá àwọn tó tayọ pàdé bẹ́ẹ̀.
Bọ̀ ìwọ náà máa ń nà náà. Bọ̀ ṣínà, ìwọ náà máa ń nà náà.
Yẹ́sà kò ní já fún. Kódà tó bá yẹ mo lè pa.
Ah ah.
Ṣiṣẹ́ ìtìpẹ́, ó ti ṣe kí ní ìtìpẹ́.
Mama not today. Mama ló yẹn lọ, wàá má ṣe wọn, wàá má ṣe wọn.
Mo ẹ̀ díẹ̀ ju di nǹkan tí mo.
Ó ẹ̀ díẹ̀ gan, ah, ó tẹ̀ try, ó ti ẹ̀ díẹ̀ jù, ó ẹ̀ díẹ̀ gan gan ni. Ó ẹ̀ díẹ̀ gbogbo nǹkan tó ṣe yẹn. Ah God.
Ilé òní jẹ́ ilé, ọjà mi jọjà. Táwọn ọkùnrin wo ló máa dín sìn nígbà òun fẹ́ já obìnrin lókòwò something nǹkan ₦2 million àbí 3.5 million.
3.5.
Máìdì mi ₦5 million. Mo mọ̀ kó yẹ lẹ̀ pé tó ń dílé bá ti dọ̀nù tí wọ́n bọ̀ ṣe ṣe o, màá fowó sí fún ẹ. Tí n bá ti wá travel out, ọkùnrin kò ní ṣàkóso ẹ, wọn ò ní dọ̀tí ẹ. You will stand. Olórí bùkà ìgbà tí mo tó ń wá ni. Kò síbi tí mo dé màmá ní mo jẹ́wọ̀, ibi mo ti ń jẹ́wọ̀, mo sọ fún jẹ́ ẹ̀ náà.
Yà ẹ sọ, ẹ sọ.
Ibi mo ti ń jẹ́wọ̀. Kò ní já fún.
Ṣebí ètò ẹja lẹjọ ń tà ń gbà yẹn náà, ṣebí ẹja lẹ ń tà.
Bẹ́ẹ̀ ni, fọ́sí fún mi mo ṣí fún.
Ẹ fún ṣe bẹ́ẹ̀ tó ń tà, ṣe bí ó ní òun ni wọ́n ń kówó fún, wọ́n ló ń wà ní ṣọ́ọ̀bù, wọ́n ló ń kówó, wọ́n ló ń gbowó náà.
Aṣí ọjà yẹn pé kò sí pé one month. Ok, mo fẹ́ bá monitor ẹ̀. Mo ní pé bóyá like one month kó tẹ̀lé fi stand. Tó bá ti stand dáadáa, èmi níṣẹ́ tí mo ṣe, mi lè fi ṣẹ́ mi lẹ̀. Ó ṣe yín because ni mo ti lówó. But as a wife to husband, ọmọ.
Yẹ pa.
Torí àwọn ọmọ ni o.
Exactly, as a wife to husband, exactly.
Iṣẹ́ àwọn àgbà, òun rí ẹja. Mọ́nà ẹ̀kọ́ tó sọ tó ní mi ìfowópamọ́ sí. I have the reason why. Àtọwọ́kọ́ mọ́. Mo ní iṣẹ́ àwọn àgbà ni o.
Orúkọ ẹ ló fi sí, definitely ìwọ ló ní ṣọ́ọ̀bù.
No, kò sí definitely, kò sí definitely mo ní ṣọ́ọ̀bù. Nǹkan tó kọ́ bá ní tíyàwó bá ní ọjọ́ níní o.
Yes.
Kò sí ìbímọ fún ẹ. Ẹjọ́ níní.
Exactly, that's the point.
Ẹjọ́ níní.
You are right.
Ogún bàtẹ́ mi fi sínú bánà yẹn, mo ṣe bí ọ̀rẹ́ ọjà tó fẹ́ sí ọjà àwọn àgbà ni. Kó má forúkọ ọmọ sí. Kí àwọn ọmọ yẹn ní lórí láti kọlù. Ìyàwó lọ́wọ́ ní láti jà.
You are right.
Yes, wọ́n kúkú rẹ̀ jẹ́ lọ́wọ́ ọjà àwọn àgbà ni.
Ọjà wọn, exactly. Yes, so wọ́n tẹ̀ máa ń ní meeting gan, wọ́n máa ń ní meeting gan. Orúkọ kí lorúkọ ọjà yẹn, kí lorúkọ ṣọ́ọ̀bù yẹn gbà yẹn gan? Ah, orúkọ tó lówó tó lówó lò gan.
Èmi tí mo fi ọkọ̀ sínú bánà yẹn, òkè ṣe pé bẹ́ẹ̀ mi nǹkan tí mo ṣe.
Ṣé Adesina Fish, frozen fish ló lò ní àbí kí ló lò?
Okay, I know, Ades frozen food.
Ẹ Ades frozen food, ẹ ẹ nà yẹ mo wọ́n ti Ades frozen food.
Wa ọlọ́mọ bàbá tiẹ̀ jẹ́ ni mo rí mo fẹ́ gbà sí mi káwọn kọ́ wà láàrin wọ́tà yìí. Ẹni tó sọ fún yẹn tó pè ọ ẹ̀gbọ́n sáyẹ́sọ̀ ẹ̀, ọmọ bàbá mi, sẹ́kọ̀ọ́ bọ̀dá mi ni ọlọ́dẹ bàbá tí wọ́n jẹ́ ni.
Yípa.
Wọn ò ní jèrè.
Yípa.
Ọmọ mi lásán ni láti fi sọ̀rọ̀.
Ah, yípa ìpè yípọ̀ fa.
Èmi mo bá wọn sẹ́yìn lọ́sí àwọn lé. Èmi yẹn lọ́wọ́ sọ pé I'm not a good person. Ìgbà tí mi sẹ́yìn lówó mọ́, kò ní já fún wọn.
Yípa yípa.
Ọmọ
Guys, power tap on your screen and achieve life goals mi. Tẹ bá ṣe fẹ́ gbọ́wọ́ yìí, máa kọ́ ti fóònù ẹ àti ìyàwó ṣe bá mi send nọ́mbà ìyá ìyàwó ẹ̀yìn nu. Sorry, ex wife o ò fẹ́ mọ́ àbí ex yẹ ìyá ìyàwó former.
I'm not more interested.
Ẹ oní kí ló sọ, kí ló sọ?
Nobody can take my child in my house.
Kí ló sọ? You are not what?
Kò tẹ́ gbọ́dọ̀ ìgbàmọ́ fóònù lẹ́mi, olórí burúkú ni wọ́n.
You are not more interested.
I'm not interested now, be interested.
Oh no, we were interested mọ́. Ṣe get ẹ gbọ́, he's not more interested, he's not more interested again. You've tried enough. You've tried, ó tẹ̀ ti try. Ẹ ló mo ṣe ṣò lọ́wọ́ ẹ mo wà láìfẹ́ kí ló ṣẹlẹ̀? Jẹ́ mú jẹ́ mú.
Ọlọ́mọ bá tí wọ́n jẹ́ ni. Wọ́n wá bá àwọn kẹ̀fẹ́ ní.
Bá mi send nọ́mbà ìyá ìyàwó ẹ̀yìn.
Ẹ̀dùn mẹ́wòó náà ń jàre. Olórí burúkú yà. Ó ti ṣe kí ní ẹ̀sìn pẹ́ náà. Màá sẹ́ni voice note yẹn náà sí yín o. Tó bá jẹ́ lè gbarú ẹ̀. Kéèyàn máa sọ lọ́wọ́ ọkùnrin pé nǹkan tó àtàwọn ọmọ ẹ̀ máa jẹ kò sínú ilé bó ṣe useless mi.
This way.
Àbí? Ìkẹyìn náà kà kẹ́ẹ̀ka.
Ó ti send nọ́mbà.
Mo bá mo lọ́wọ́ náà mo wá. Ok. Ajá náà pa ẹnìkan pa ajá náà. Wọ́n tọ́ ẹ láàmú ni. Mi ti kó lẹ́nu tọ́kọ̀ máa mú wúyẹ̀. Lórí burúkú àṣírí. Ìgbàtọ́ náà nínú mi. Mi ní wọ́sọ sọ́hùn. Màmá lé kẹwàá òkè lulẹ̀. Kẹwàá òkè kẹjẹ èèyàn láyé. Ìwé ní ẹ̀ náà fẹ́ para.
Ó ti send nọ́mbà yẹn.
Mo ń gbẹ́ pẹ́ nọ́mbà náà ni mo ń tẹ́ àlágbá iwájú ayọ̀ ọ̀gá mi.
Ṣáà ṣe sùúrù, ṣó ti gbọ́? Calm down, á yanjú ẹ.
Ó ti ń tẹ́kì àti fún náà. Ẹ̀mí ẹ̀yìn náà mọ̀nà gbé ṣé mi náà bá láti wọn wọlé wọ̀ ni àbí náà láti wọn wọlé? Àbó ṣe èrè ni.
Wọ́n ṣe èrè, wọ́n má dì ní.
Àwọn olórí burúkú. Tí ìbá yà yẹn gan bó ṣe máa fọ́ ẹsẹ̀ yá yẹn.
Ah!
Máa fọ́ ẹsẹ̀.
Má ṣẹ̀wọ̀n, má ṣẹ̀wọ̀n, má ṣe ẹ̀wọ̀n ló fi ṣeré yìí o, má ṣe ẹ̀wọ̀n o.
Àwọn kan wà nọ́mbà yẹn nọ́mbà mú ẹ̀ lélẹ̀.
Ó yá, ọtí ọtí, ẹ bá mi pe nọ́mbà yìí. Má ṣe ẹ̀wọ̀n, má kọyàn ẹ mo sọ fún ẹ, ẹ̀wọ̀n ló fi ṣeré yìí.
Ó yẹ send ẹ̀ sí mi WhatsApp, máa pè sí.
Ẹ má sẹ̀lẹ̀ sí ẹ̀sìn. Ẹ̀wọ̀n ló fi ṣeré, má tẹ̀dán wò, má pààyàn oníyà dànù, má yọ owó ìyàwó.
Inú máa ń bí.
Ẹ
Ẹ wo àmọ́ iye kan tó fi sínú oúnjẹ fún mi, máa wọlé báyìí. Máa ní ẹgbẹ́ kó jẹ, máa lóò jẹ. Bí ẹ̀ náà, ó ní jẹ, máa rẹ́rìn. Máa kó máa rẹ́rìn. Máa ní kí ló ń wá bèbí. Wá kí ni nǹkan tó. Kí ló wá?
Àfọ ẹsẹ̀ yàrá bí sí o, máa fi ẹ̀wọ̀n ṣeré o, máa mi bèbè ẹ̀wọ̀n ilé tó ṣe ń ṣe yóò ṣì dá o, máa mi bèbè ẹ̀wọ̀n, máa mi bèbè ẹ̀wọ̀n. Yes.
Kó sọnù, pátápátá kó sọnù.
Ẹ
Pátápátá kó sọnù.
What do you say?
Máa sẹ́yìn voice note yẹn náà ẹ̀yin náà bá gbọ́ bóyá ẹnì gbà kẹ́ni kan máa sọ pé nǹkan tó wà tó ọmọ òun.
Máa jẹ kí ìyàwó yìí máa sọ bẹ́ẹ̀ kí wọ́n tó máa tọ́ wọn máa jẹ nínú ilé yìí. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. No, fi no fi lè fi ẹ ẹni yìí mo láì ẹni yìí jẹ́ nìkan bíi mo láì no mo láì ẹni yìí gan. Olórí ni wọ́n, olórí àwọn obìnrin yẹn, wọ́n máa wọ̀ obìnrin yẹn, àwọn obìnrin kọ́ dẹnu wọn.
Èkè nọ́mbà wọn ti ń ring.
Ṣó lọ ọtí ọtí?
Ẹ̀ ń ring.
Ó ring ẹ, ọ̀yà ọ̀yà ṣínà nísòwò nísòwò, ó ring nísòwò. Ẹ tún bá mi pè.
Kọ́ tí wọ́n gbé.
Because a fún lówó kó fi bẹ̀rẹ̀ oúnjẹ sísè.
Mo mọ̀.
Èkè.
Mo mọ̀, kódà mo mọ iye tẹ́ ẹ fún un. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀mí mi kò sọ pé kí ẹ̀ kí n tọ́ áàpù yẹn ni mo lè rí, mo lè rẹ́rìn. I will just laugh jáde pé ẹ̀mí máa jẹ́ ẹ̀mí máa
You just laugh that day. Yes o, very good. Bẹ́ẹ̀ni.
Tó bá kò kí ṣe bẹ́ẹ̀ ni, àánú tó máa rí gbà bẹ́ẹ̀ yẹn máa jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Mo àwọn nǹkan tẹ́ máa ń gbẹ̀yàn náà.
Exactly.
Àánú máa ń gbà wọ́n máa jù báyìí lọ náà.
Ìyá yẹn ò gbé kọ́ ni ọtí ọtí.
Nọ́mbà bàbá Ẹ nọ́mbà wọn tún lọ mọ́.
Wọ́n máa gbé wọ́n ní nọ́mbà mi ni wọ́n mọ nọ́mbà tó fi pé wọ́n máa gbé bí wọ́n bí ṣe kó jẹ́ ọtí ọtí ẹ̀jọ̀ ẹ̀ tún máa bá mi try nọ́mbà yìí.
Mo ń try ẹ̀ back to back. Kò ring mọ́.
Mo máa ra ìdílé orí fóònù ni àwọn ẹ̀fọ́ àgbẹ̀ wọn ṣe pé kó bẹ́ẹ̀ ni.
So kí ló wà òkà lè ṣe sí báyìí sí? Kí la lè ṣe sí? Ó lè dánmọ́ padà.
Only is not available. Ó dà kó ti pa fóònù rẹ̀. Ó dà kó wà lórí live yìí.
Pé àìjì bá níbẹ̀ kọ́ bá mi gbé wọn, kọ́ bá mi wọn lẹ́wọ̀n tá bá tọ́ pípé wọ́n máa sọ orí sọ orí because ló ń jẹ fún mi. This is not today that they are doing this.
Èkè. Ó dà pé àwọn family woman yẹn wà lórí live yìí.
Ẹ́
Mo ti jẹ́ ìrora over 2 years, mo ti jẹ́ ìrora over 2 years nínú pariwo pé mo ń jẹ́ ìwọ, mo ń jẹ́ ìwọ, mo ń lọ́gùn.
Wọ́n tẹ bí wọ́n bí láwùmí dá kó má wá sókè because ó gbọ́dọ̀ wá sókè adáwó fún bíbá ó gbọ́dọ̀ wá tó wá ṣàlàyé gbogbo nǹkan tọkọ ẹ̀, torí ọkọ ẹ̀ yóò gbé wa débẹ̀ lọ́jọ́ kìíní àná. Ọkọ ẹ̀ ò sọ pé ó ṣẹ́yún nulẹ̀, ọkọ ẹ̀ ò sọ gbogbo ẹjọ́ yẹn, so òun fúnra ẹ̀ ní láti wá sọ̀rọ̀ wípé báwo ló ṣe ṣẹlẹ̀, because kò yé wa.
Yes, now.
Gbogbo ọ̀tọ̀ nìkan tó sọ fún wa níjọ́ yẹn.
Yes,
Bọ̀bọ́ yìí tẹ́ ń gbé wa débẹ̀ tán ni.
Ẹ ṣáà ìwé báyìí ṣe bẹ́ẹ̀ rí.
Sọ bẹ́ẹ̀ jọ yẹn ni tó ṣẹ́yún.
Ó sọ pé náà ó lè mọ̀ lórí sàlà tẹ́wọ́ àṣà ìgbàgbé ni.
Ẹ nà.
Ó ṣèpè fún báyẹn, ó ṣèpè fún yọ yẹn. Ọlọ́run ní kìlẹ̀ má ṣèpè fún yẹn lọ́padà because tí wọ́n ní kí máa ṣèpè padà, ọ̀rẹ́ ó máa di yán tó.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ story ìjọ yẹn, máa bọ̀ lókè. Ẹ̀yin tẹ́ bá mọ nǹkan tí gẹ̀yẹn sọ ọjọ́ yẹn, because èmi ó dà kí mo ṣe ń gbọ́ àwọn pàtì mi báyìí. Ẹ tún bá mi try nọ́mbà ẹ yá, fún mi nọ́mbà kejì. Ṣé nọ́mbà kan ní Lábísí ní ni?
Méjì ló ní mo bá sẹ́ méjì.
Bá mi sẹ́ méjèèjì, ẹyọ kan mo ní.
Èwo ni mo fún yín yọ yẹn?
Ẹ̀ tó bá send kejì, nọ́mbà ìyá yẹn lọ mọ́ báyìí.
Nọ́mbà ìkejì yìí tó end pẹ̀lú 50, 09021 kíní kan yẹn tó end pẹ̀lú 50 ni.
Bàbá yín tẹ̀lé mo bọ́ ọ̀sẹ̀ mo wá bọ́ Mo fẹ́ fọ̀dẹ̀ sí yín tó bá jẹ́ pé iná lè gbàgbé ẹ̀.
Ìyá ẹ wà lórí live yìí.
Ẹ gba on this live tó bá pẹ́ Lábísí Lábísí wà báyìí kó send request tó wá
Yeah, they on this live, that's why ó sáré pa fóònù.
Lábísí, tó bá wà nígbà ìgun òkè wá kó wá ṣàlàyé á dà kó wá dá owó padà dáadáa fún ẹ, kó dá padà fún mi because ọkọ ẹ̀ ṣáà lè bá parọ́.
Ẹ nà. Ẹ nà.
Akọ ẹ̀ lè parọ́ mọ́ ẹ.
Yes, now.
Owó tẹ̀ bá yẹn, owó tó tẹ̀ fún yẹn, ẹ máa gbọ́ padà. Ẹ tún máa wá dìde fẹ́mi náà. Ẹ wá dìde fẹ́mi náà ìdí ẹ̀ ẹ máa yójú kọ́ báyìí.
Kí ló dé? Èmi yẹ́ mi lọ́ọ̀yà jẹ́mi dára adájọ́ ayé ni èmi máa yójú padà sí i.
Ó ṣe bẹ́ẹ̀ lórí
Ìwọ ló gbẹ́jọ́ ìwà náà, ìwọ náà ló gbẹ́jọ́ ìwà sí, kò ń ṣe ìyàwó ẹ̀ ló gbẹ́jọ́ ìwà, ìyàwó ló gbẹ́jọ́ wà, ìwọ ló gbẹ́jọ́ ìyàwó ẹ̀ wà.
I said this to you because of ọ̀rọ̀ tí wọ́n yẹn sọ.
Yes.
Nítorí ẹ̀ bá mọ̀ pé Ọlọ́run ṣàánú ni. Bọ̀ bó ṣe wá mú nǹkan nọ́mbà kan tí mo filẹ̀ gan. Èmi ò fẹ́ kọ́ yẹn bọ́tà náà. Ẹ̀mẹ́rin lọ́nà station mo sọ fún yín. Wọ́n lọ sí human rights náà, mi ò kúrò níbi tí mo wà. Ọ̀rọ̀ orí fóònù náà ni. Ó tún lọ sórí rédíò. Yẹn lọ sọ pé lórí rédíò náà. Gègé mi ò kúrò níbi tí mo wà. Ọ̀rọ̀ orí fóònù náà ni. Yẹn padà sí ó padà gbé ṣépè ní. Nígbẹ́ ọlọ́run màmá ló kó má sọ̀rọ̀ jù. Nígbà wọn mọ̀ pé ìwà orí púpọ̀ ni wọ́n wù. Àná fẹ́ pa mí ni tọ́ba sí mi lọ́wọ́. Ọ̀rẹ́ mi nǹkan tó ń jẹ nọ́mbà ọ̀rẹ́ mi tí èmi ò ní lọ́wọ́. Ilé ọ̀rẹ́ mi tí mi mọ̀, ìyàwó mi mọ̀ bẹ̀ onímọ̀ bẹ̀ lọ́wọ́. Ẹ gbọ́ mi. Kẹ́ ẹ bá mọ lórí burúkú ajá yẹn, ajá onídọ̀tí. Òun kọ́ ìyá ẹ̀ ní ìyá ẹ̀ ló ti sì. Mo mẹ́ni tí mo fẹ́ náà. Mo mọ̀. Ìyá ẹ̀ ló ti sì náà. Ìyá ẹ̀ ló ti sì, mo mọ̀ náà. Kọ̀mọ̀ kó ti ṣiṣẹ́. Ó ti ṣiṣẹ́, kò lè ní jẹ́ èèyàn láyé.
Èmi náà sì fẹ́ gbalẹ̀ torí àwọn míì tó ń sọ.
Ẹ nà. Kí gẹ̀ náà wá sókè náà.
Ó ti wá náà kọ́ ló yẹ kí a ti yọjú ọ̀rọ̀ ìtẹ́lẹ̀ o.
Ẹ
A ti yọjú ọ̀rọ̀ tó ó tún jẹyọ padà, ó lọ kọ́ ọmọ ìbọn wáyé. Kí ló sọ fún ọ tó fi kọ́ ọmọ kúrò bẹ́ẹ̀? Ó kọ̀ déédéé gbọ́mọ sá lọ.
But
Mi kò pẹ̀lú ẹ̀kọ́ mọ́ta lọ. Tí bá ti lọ síbẹ̀ yẹn láti rí ọmọ mi, wọ́n kì í jẹ́ kí n fojú rí wọn. Kí ló fi mọ̀ ọ́rẹ́ àkọ́lọ́ fáwọn. Now, mo tún wá lọ bẹ̀ tí máa nígbà tí mo wá débẹ̀ gangan, mo ní fẹ́ kọ́ ọmọ lọ, mo rẹ́ lọ yàgò fún wọn bí mo ṣe máa lọ nìyẹn. Àpẹẹrẹ like 40K k bá tẹ̀mí lù yẹn, bá
Akb lọ́wọ́ aláyé yẹn pé báwo láláyé yẹn ṣe mọ̀ pé ìyàwó wọn máa ń lọ sílé ọ̀rẹ́ wọn.
A ti sọ̀rọ̀ ìtẹ́yìn bísí, a tún padà ẹ̀hẹ́, mo ń gbọ́.
Ẹ̀, ah.
Àwọn ọmọ mi ò ní bàtà. Èyí tí mo lọ yìí gan, wà lọ́jà láì. Ó wọ́ bàtà sí fáwọn ọmọ mi. Mo wá kó àwọn yẹn, wọn wọ bàtà. Tó wá débi ìgbọ̀n tó lọ ńkọ́. Èmi bó ṣe ń ra bàtà fáwọn ọmọ mi.
Alright, ṣé wàá mọ̀ pé ó yá, ṣe mo mọ̀ pé mo fẹ́ dá ẹlẹ́gbẹ̀ẹ́ bí nǹkan báyìí sí ni kí bó ṣe kó àwọn ọmọ yẹn lọ, ó yẹ kó jẹ́ kóun náà mọ̀ pé ó fẹ́ kó ọmọ, kó yẹ kó kọ̀ decide ní kí ó kọ̀ gbọ́mọ lọ. Ó wà ní under law ní ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa jókòó sọ.
Ṣé máa gbọ́ mi ta? Nígbà tí lọ́ọ̀ tó wà, ó wà lọ́ndà lọ́ọ̀, right? But táìsì ọ̀fẹ́ kọ́ ọmọ kó làkàtà mi. Nǹkan tí wọ́n bá mi sọ fẹ́ lélẹ̀.
Kí ló bẹ́ẹ̀ sọ?
Wọ́n ní yes, a ní wọ́n sọ ní lánàá ọdún àbẹ́ náà. Níbẹ̀ ó yá, jẹ́ kí Lábísí mọ́ lọ́ọ́ bí iṣẹ́ lọ́la Monday. Ẹ jẹ́ kí Lábísí tẹ̀lé mọ́ mi ẹ̀. Kí wọ́n lọ kó lọ rest like one week. Àti àwọn ọmọ náà kó má kò dá fi sílẹ̀ sílé. Mo lókè mo ti gbọ́ngbà ẹ̀. Màá tún wá wọ̀nyí. Mo lè débi iṣẹ́ kan, mo bẹ̀rẹ̀ sí ní pé báwo ni, kí lẹ jẹ, ṣé kò sí wàhálà, ṣé kò sí everything, bí mo ṣe máa ṣe nìyẹn. Màmá pé ìṣẹ́jú ìṣẹ́jú, ṣé kò sí wàhálà, ṣé kò sí kílé kan, bóyá mo bọ̀ wàhálà àwọn ọmọ after 2 weeks, 2 weeks àbí one week gan, kò tí pé one week gan, mo ti drive láti Lẹ́kì, epo 50,000, mo ti drive lọ sí pápá. Nígbà tí mo débẹ̀, wọ́n tó ní kí n máa bọ̀, nígbà máa dára ọmọ, mo lè débẹ̀, mo lè pa fóònù. I need come back. Ẹlẹ́kejì again, ẹlẹ́kẹta again, the same thing, ẹlẹ́kẹrin again, ẹlẹ́karùn-ún ni mò ń bọ̀ ni mo lásẹ̀. Ẹlẹ́kẹrin.
Bá mi send nọ́mbà Lábísí, nọ́mbà kejì Lábísí.
Má bọ́ta, má bọ́ta, má bọ́ta o, má bọ́ta o.
Bá mi send nọ́mbà Lábísí ẹlẹ́ẹ̀kejì.
Òun náà ní fẹ́ ṣe ń sìn. Tó bá ti fojú kàn án, tó bá ti ṣe báwo, tó bá ṣe wọ́n pé ah, mo wá ronú pé àgbà pé kí ló ṣẹlẹ̀, tó bá ti fojú kàn dájúdájú àwọn bíbí yìí bá mi fi oògùn ta lóòótọ́. Yes. Èyí dá fún wọn.
Ṣùgbọ́n kí n gbà tó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yẹn, ṣùgbọ́n kí ìwọ ló lè kúrò ní time yẹn.
Ẹ gbọ́ mi sà, kò kí ṣe pé èmi mo lè kó lé bàbá olórí fún lọmọ yìí. Báwo mo ṣe lè kó lé? Ṣé tí mo fẹ́ kó lé èmi gbogbo ẹrù ẹni màá kó síta? Kí ni òkú mi síta? Nígbà tí mo lọ fi iṣẹ́ tán, tí mo lọ sí ibi iṣẹ́ tán, ni wọ́n dẹ̀ mú kí, wọ́n dẹ̀ mú kí, mo ra lẹ̀ mọ́. Mo mo ní kí n máa ra lẹ̀ mọ́ as a man, kí n máa ra lẹ̀ mọ́ pé ó yá kẹ́gbẹ́ máa sọ̀rọ̀ mọ́ ní ẹ̀ at least kò ní fẹ́ lọ níbo yà irọ́ irọ́ ilé ọkọ mi máa gbé o. Á lè sọ babalágbẹ́jẹ́ má bínú, nǹkan báyìí gbogbo má yìí mi yẹn o.
Ok.
Ayé wà nínú.
So alẹ̀ yẹn wá go wrong, alẹ̀ tó alẹ̀ mọ́ yẹn wá go wrong ló wá fi lọ sílé ọ̀rẹ́ àbí?
Àwọn mi jẹ́ mo yẹ bí ìjẹ́ mo sọ̀rọ̀ kan. Lẹ́tà mo padà mọ̀ kọ́ ọ̀rẹ́ mi lọ́sùn. Mo padà lọ síbẹ̀ ni mo bá ọmọ mi sùn o. Níjọ́ kejì àbíjọ́ kẹta. Wọ́n sọ tí mo tún wá síbi lẹ́kùn yàrá mi, inú ilé mi, wọ́n lè wọlé, wọ́n lè bá gbogbo ẹrù pátápátá. Pátápátá. Ìwé ẹ̀rọ alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ lọ. Lórí burúkú, ajá onídọ̀tí. Tó máa mi láì kó máa gbọ́. Máa ẹ jẹ́ láì tẹ̀ nọ́mbà yẹn.
Send nọ́mbà yẹn.
Àṣírí.
Wọn àti ìyàwó dẹ̀ ṣètà sí ó lè dọ̀là sí káwọn méjèèjì bá wọn kọ́ dúró àwọn kọ́ padà sílé.
Ó ti yẹ ẹ, wàá pẹ́.
Òṣèlú mátà báyìí. Òṣèlú mátà báyìí. Obìnrin máa padà lóòótọ́ nílé ọkọ, ọmọ ń padà bọ̀, kò kí ṣe irú mátà yìí. Irú mátà kan ló fẹ́ padà o. Ẹ má dánwò irú mátà báyìí, ẹ má dánwò. Tẹ́wọ́n láàbúrò mi tèmi, ẹ má dánwò fún. Ẹ má dánwò fún o. Ní gbẹgbẹ gbẹgbẹ mátà lè padà. Tó bá táwọn àbúrò bá gbàgbọ́, ẹ má gbà.
Ìyàwó mi, àbúrò mi ò tẹ̀lé ṣìfẹ́. Àbúrò mi ò lè ṣe mí kan lè ṣìfẹ́. Àbúrò mi ò lè ṣìfẹ́. Kó ló ṣìfẹ́ o tó yà àti gbọ́wọ́ ìyàwó ẹ̀ tán tó ìdí ẹ̀ ló sì sọ́jọ́ yẹn. Mi ò sọ kó ṣìfẹ́ o.
Bàbá mi ò, bí mo ṣe máa ń sọ̀rọ̀ ẹbí lẹ́yìn pé ìtọ́lọ́sọ̀tà ṣe, ìtọ́lọ́sọ̀tà ṣe, ẹni fídíò ẹ̀dá. Ẹni wọn mọ gbogbo tí wọ́n pa. Alákọ̀ọ́kọ́ ní iye tó kọ́ lọ kó lára tì mí, ó ní iye tí mo fún tọ́wọ́ èèyàn padà sílé mi láàárọ̀ yìí. Bọ̀ mo filẹ̀, mo filẹ̀, mo filẹ̀ pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ mi iṣẹ́ ìdíkì mi gan ni, wọ́n ti máa kẹ́gùn nílé mi. Wọ́n ti kọ́ ẹ̀gùn nílé mi, tó bá jẹ́ mi wà very vigilant. Wọ́n ti kẹ́gùn nílé mi.
Àkìlọ̀ sọ́ọ̀sì tó bàbá kìíní.
Tí wọ́n very vigilant now.
Ok, yeah.
Ah, wọ́n ti kẹ́gùn mi now. Wọ́n tó bá sì náà wà. Ìjọ tó lọ yẹn tí màá sáré smart ni, wọ́n á ti sọ́ṣẹ́ fún mi.
But property tó ń sọ yìí, o tí kò lè tán, kí ló wá fẹ́ gbà? Ṣé àwọn nǹkan ìwúlé lọ máa kó ni?
Bàbá mi, ẹ̀yin ẹ má worry, èmi mọ̀ nǹkan tí mo sọ.
Ṣé ilẹ̀ yẹn tóbi?
Ọ̀dẹ̀, ẹ má worry.
Ṣé property yẹn ó gara gan ni?
Ibẹ̀ ni máa dúró.
Ó ti yé mi, ó ti yé mi. I get that point.
Àwọn òkú àwọn abá wọn jà pẹ̀lú gbọ́dọ̀.
I'm saying number.
Pẹ̀lú àwọn tó fún mi gan tó yẹ kí focus iṣẹ́ mi.
Ṣáà ní sùn, calm down, calm your nerves down. Gbogbo ẹ̀ ló máa settle.
No, ó máa lọ, á lọ station yẹn o, fún àyè ló máa lọ.
Ó ti gbọ́mọ rẹ, ó ti gbọ́mọ rẹ di bó ṣe máa wọ ọmọ lóde máa sọ báyìí sí ó weekend ló máa.
Bàbá bàbá ẹ̀ wá.
Ah, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe.
Ìwà wo lè fẹ́ kí wọ́n kọ́ ọmọ? Ìwà wo lè mọ̀ pé wọ́n lè kọ́ ọmọ?
So okay, wọn náà kò lè wá. Okay, wọ́n ti mọ wáyé dandan kí kò lè wá, so kó bá tún wá bí wọn náà ṣe kọ́ gbọ́mọ lọ àbí.
Ó tẹ ìyẹn ó tẹ lè rí ṣáàtì ẹ̀.
Nísòro ó máa wá, nísòro ó máa wá kí àwọn, ó máa wá àwọn ọmọ ẹ̀, ó lè ní kó má wá àwọn ọmọ ẹ̀ láì ṣe kó ti kú. Ó yá, ọtí ẹ bá mi pé nọ́mbà yìí 0707232, I mean, sorry, mo ń bọ̀, nísòro. Ọtí jẹ́ ń gbọ́ mi.
07070.
72312796, 72312796. Má ṣe bẹ́ẹ̀, ó máa wá àwọn ọmọ ẹ̀, má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ o.
Àwọn náà lọ.
Kò lọ náà ẹ́.
Bẹ́ẹ̀ sà.
Bóyá alẹ́ la máa ṣe nìyẹn. Nísòro, fóònù wọn lè tú ẹ tún bá mi try nọ́mbà ìyá yẹn. Ah ah, no, now ìwé nọ́mbà gbogbo yóò wà lọ for what?
Àwọn obìnrin yẹn jẹ́ ọmọ nǹkan mi ṣépè jọ yẹn, but I used to lock up as a man.
Báwo ṣe wọ́n ti kéèsì yìí?
Ọmọ yìí bẹ́ẹ̀ kò yí ìjókòó kò ní.
Nọ́mbà gẹ̀ yẹn mo tún try sí kò lọ.
Sọ́tì
Àṣírí ìwọ tó wà ní máṣọ̀ ló ń gbọ́dọ̀ ṣe TikTok.
Kò ring. Kò ring rárá. Òun mo ń pè bá.
Kò sí online. Kò sí online lọ́dọ̀ mi náà.
Olórí burúkú.
Ṣé náà
Wà ní máṣọ̀ inú gbọ́dọ̀ ṣe TikTok báyìí.
Níbo ni ṣó máa níbo làdírẹ́sì náà wà?
Àwọn àkókò níbo ló wà?
Ah, ọmọ poverty.
Ẹ máa bọ̀ náà, pèmí tó bá ti débẹ̀.
Níbo lọ́dọ̀ wọn? I think yeah, níbo ni?
Okay.
Níbo ló ń gbé?
Olórí pápá ló ń gbé.
Níbo ń pápá?
Pápá ibi school yẹn ni.
Sáàdì.
Ibi school mi máa fẹ́ tẹ́ bá dé lọ́mọ pápá lórí group yín.
Mo fẹ́ wọ́n yàn lọ ní nípa ṣé pápá ní kí lorúkọ bíbá yìí àbí Àjẹgúnlẹ̀ yẹn?
No, pápá kan tó dé ẹni pẹ́ tó máa lọ sí wàásìmí. After four ní pápá.
After four, ọ̀nà Abẹ́òkúta yìí yẹ.
Ipò ẹ̀ after
Yes, after four. Ẹ jọ, ta ló ń gbé ní pápá?
Nọ́mbà tẹ send the last ti padà ring. Ta ló ní?
Ó yẹ, ó yẹ.
Yẹn ring báyìí.
Ó tún bá mi pè.
Àwọn pípì yìí wà lọ́la, wọ́n wà lórí live, wọn kò yọ, wọn ò yọjú ni.
Mo ò sọ because kò gbúdọ̀ ọkọ ẹ̀ gbúdọ̀ máa pawọ́ mọ́ báyìí kó má gòkè wá sọ, mo ò sọ.
Àwọn ọjọ́ tí bàbá yẹn náà rò náà make sense. Ẹlòmíì lè máa fẹ́ bá rojọ́.
Because ọkọ ò lè máa wùjọ báyìí, wọn náà ní ìkọlá ìsọ torí kò sí gbogbo nǹkan tọkọ ń sọ lẹ́nìí, ọkọ ò sọ gbogbo lè fún àjọ ta ṣe níta lọ́jọ́ ọ̀wẹ̀. Ah ah. Ṣínà ní sùúrù.
Ìyàwó yẹn máa wọ̀ ní ẹ má bá yín kàn díẹ̀ mọ́gì ni wọ́n bí.
Kò gbé náà.